Géńdékùnrin pokùnso nítorí Peter Obi kò wọlé, ó ní kò sírètí fún Nàìjíríà mọ́. Géńdékùnrin ẹni ọdún 19 kan tí a kò tí ì mọrúkọ rẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí ti gbẹ̀mí ara rẹ̀ lọ́sẹ̀ tó kọjá nílùú Jos tó wà nípìnlẹ̀ Plateau nítorí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, kò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ tó kọjá, tó sì ní kò sírètí fún Nàìjíríà mọ́. Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan pàtàkì lára àwọn ọ̀dọ́ tó ṣàtìlẹ́yìn fún Peter Obi ni ọ̀dọ́mọkùnrin yìí, kódà tí wọ́n ló wà lára àwọn tó ń ṣe ìwọ́de fún un nípínlẹ̀ Plateau. Gbàrà tí wọ́n kéde olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí lọ́jọ́rú, ìyẹn wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, ní ọ̀dọ́mọkùnrin náà ti lọ́ọ́ pokùnso, tó sì kọ lẹ́tà sílẹ̀ kó tó gbẹ̀mí ara rẹ̀. Nínú lẹ́tà tó kọ ló ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí Peter Obi kò ṣe wọlé, kò sírètí fún Nàìjíríà mọ́, pàápàá ní 20 ọdún sásìkò yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé kóun para òun dára ju kóun gbé ní Nàìjíríà tó pè ní ọ̀run àpáàdì lọ, tó sì tún ní kí gbogbo èèyàn lọ mọ̀ pé àjọ elétò ìdìbò INEC ló rán òun lọ sọ́run àrèmábọ̀ nítorí màgòmágó tí wọ́n ṣe.